Ẹlẹ́wọ̀n obìnrin.
Wọ́n tún lù ṣe ilé ìwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, owó oṣù àwọn akókó ń kọ́. Ẹ̀sà tó bá bẹ̀rẹ̀ láti Ìkẹrẹ ajílẹ̀sùn tó fi dé Jìbò, láti Jìbò Èjìgbò tó fi dé gàràjì, dé gàràjì ojúmọ̀ṣẹ́ ọ̀gá mi sí lókè nìfẹ̀ ọ̀tọ̀ ọ̀dà sí wọn pátápátá. Ó ṣe 5,000 house estate. Ó ṣe public. Ìgbà. Àwọn professor deputy governor. Deputy governor.
Èkìtì ni mo kí láàrin kọ̀ọ̀kan lágbára Ẹlẹ́dùmarè ìlú àtúbọ̀túbà àtúbọ̀túṣe á sí èkó akébé èkó ẹyẹ akébé ẹyẹ ọmọ ènìyàn á fọ òkú ọmọ ènìyàn lágbára Ẹlẹ́dùmarè ó gbà ń ṣe ń o. Mo kí kábíyèsí rárá ìmọ̀kàbọ̀ o kí n bá délé kí n bá òmìnira ránṣẹ́ sí kábíyèsí Ọọ̀ni Ifẹ̀. Àdúrà kí anífẹ̀ ọ̀nà àbẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ bá Yorùbá ẹgbẹ́ Ọ̀túnba Amúlùúdùn.
Tó mo kí gbogbo ẹ̀yin bàbá wa kábíyèsí, ìgbà lé yóò máa lé, àwọlé yóò máa lé, ẹ kú oríire ni o. Mo sì kí gbogbo àwọn olórí náà nítorí pé láìsí olórí bó làfin ìbá ṣe rí, àtolórí àti kábíyèsí ẹ jọ pẹ́ láàyè bàbá yẹn o. Mo fi àsìkò yìí kí gómìnà wa yẹ́yẹ́, Dr. Olúkáyọ̀dé Fáyẹmí, bàbá alálùbáríkà tí wọ́n tún sọ ìpínlẹ̀ Èkìtì dàtúnbí. Àṣé kì í sọmọ ènìyàn nìkan ní dàtúnbí. Ẹ bá délé yẹn ní born again, bẹ́ẹ̀ ní tọ̀hún ẹni born again, Èkìtì mọ̀ tó ti dàtúnbí o. Àbẹ́ ẹ̀ wá rí. Ẹ jọ̀ọ́, ẹni tí ó ṣe oríire àtẹni tí ó mọ rí ó wúlò lójú ayé rẹ̀ kó pa àtẹ́wọ́ tó rinlẹ̀ fún kábíyèsí o. Ẹ mọ̀ ọ́n tó ṣe pé bàtọ́rọ̀ yóò bá dùn ẹ̀ ní kú nígbà náà, ẹ pa fún gómìnà wa. Bẹ́ẹ̀ bá ṣe pápá ní ọdún kan o, àtẹ́wọ́ kan ọdún kan, àtẹ́wọ́ méjì ọdún méjì, wọ́n jẹ́ kó o, wọ́n jẹ́ o, àwọn lọ́balọ́ba ní sàmì o, àwọn ìjòyè ní sàmì o, wọ́n jẹ́ o, èyí ló máa tẹ̀lé wọ́n mẹ́wàá, mẹ́ẹ̀ẹ́dógún, ogún, ọgbọ̀n, mẹ́rìnlélógún, ẹsẹ̀ gbogbo wa pátápátá nígbà tọ́rọ̀ owó tó jù báyìí lọ, ikú ò ní pa wá nígbà náà. Prof, ìlú Èkìtì la wà lóòótọ́, Èkìtì ló níwèé, dókítà ní gómìnà, pòfẹ́sọ̀ ní dẹ́pútì, pé tó bá wà lẹ́kìtì tí ò bá kàwé, àìsàn tí ń ṣe wò lè wò ní àrò. Kí ló dé? Títí gómìnà ni ò ní wúyàn lórí ni àbí dẹ́pútì, wọ́n ní SSC náà dókítà, kí wọ́n ní ṣe ń tẹ̀ lọ gbóògùn àbí ẹni dókítà tó pọ̀ tó báyìí, ẹni gbóògùn ẹ padà léèwé, ìbáfẹ́ ni wọ́n ṣe gbogbo ẹ̀, kí wàá ló dé tá a lè lọ. Bẹ́ẹ̀ tó ní o, wọ́n ní spíkà wa náà ní ìpínlẹ̀ Èkìtì. Kí lè pé Bíbélì sì ní àwọn tí ara wọn lé, wọn kò wá oníṣègùn bí kò sí àwọn tí ara wọn ṣe kí ni. Ẹni tí ò bá lọ iléèwé ara rẹ̀ ò dá. Ẹ jẹ́ ká padà sí iléèwé. Ẹ sọ fún àwọn ọmọ wa pé in everything, education is very very essential. Akí gómìnà wa, ẹ dá ẹsọ ìbò àwọn bàbá wa ẹ ogún lẹ́sẹ̀, nítorí wípé ẹni bá ti ń tọ́jú arúgbó kò náà dàgbà ni. Ẹni bá ti wá mọ iye ọba aláyé kẹ́mi rí ó lẹ́kùn ní orí ládéládé lóyè lóyè kò ní fẹ̀yìn náà sílẹ̀. Ẹ̀yin bàbá wa kábíyèsí, a mọ̀ pé ẹ ti lọ́kọ̀, mo mọ̀ pé ò sí kábíyèsí tí mo lu ẹgbẹ́ débí bí ó sì Abẹ́òkúta tí mo lò yìí. Àbí kábíyèsí ẹrù gàlè fọkànbalẹ̀, mo náà gidi ní ọ̀rọ̀ rẹ, wọ́n ti sọ̀rọ̀ rẹ ní ìṣú àtẹnumọ́lẹ̀ tí ìjóná mélòó mélòó lọkọ̀ níwájú gómìnà wa. Ọlọ́run bá ń lọ lórúkọ gbogbo àwọn kábíyèsí, kò ní fẹ́ kí kò sọ́ba tó kéré, ọba yóò bẹ́ẹ̀ gbé. Èèyàn tí ó bá mọ iye ẹrù gàlè, ẹ̀yin ò lè
That is doing new things by the day. Statement stipend at the end of the month that we call Owo. Ladies and gentlemen, this governor is the first governor in Ekiti State since I was born that will witness this kind of array of cars in their various degrees, not jeko cars, brand, all of them. Ladies and gentlemen, institution and the traditional institution in our traditional rulers in Ekiti State. Welcoming to this great occasion, the man of the moment, the man who is now and is going to be for us in Ekiti State, Governor Ekiti State, Dr. Kayode Fayemi. You are very much welcome, sir. Much welcome. Ladies.
Gentlemen of the press, ladies and gentlemen, I want to welcome you all to this inauguration ceremony of the reconstituted Ekiti State Council of Traditional Rulers. This event is sequel to the expiration of the tenure of the immediate past council that has served the mandatory period of 2 years, spanning through 1st August 2011 to 31st July 2013. Ekiti Council of Obas is categorized into two. These are permanent and rotational members. The permanent members of the council are the Pelu and Grade A Obas, while the rotational members are usually chosen among the grades B and C Obas. The reconstitution of the council to be inaugurated today is the result of a meticulous and painstaking selection process by the Bureau of Chieftaincy Affairs and approved by the Governor of the state. According to the extant law, the tenure of the present council is 2 years with effect from 1st of August 2013. I want to appreciate the Almighty God for blessing us with the crop of talented royal fathers we have in this state who have excelled in their various fields of endeavor. This has manifested in their approach to issues, robust debates, and quality of advice they give to government. I therefore invite the newly appointed chairman and members to see themselves as true representatives of our traditional institution and use their wealth of experience to assist the government in facilitating the process of developing the state. The present administration of our amiable Governor Dr. Kayode Fayemi is determined to eradicate poverty and turn around the economy to the better Therefore, you are expected to ensure that the current peace being enjoyed in the state is maintained. Government on its part will do everything possible to support you in your bid to maintain law and order in your domain. At this juncture, I wish to say that your welfare is a priority to the present administration. Hence, to whom much is given, much and even greater is expected. The good gesture of government must be reciprocated at all times. Ladies and gentlemen, the royal institutions is our heritage, which must be recognized and accorded the necessary respect for the preservation of our culture. Therefore, all sons and daughters of Ekiti State, and indeed the Yoruba race in general, must hold the institution of Obaship in high esteem. On this note, I wish the new council a successful tenure of office. God bless our traditional institution. God bless Ekiti State. I thank you all for coming.
Ìjàdó kékeré àké lójú agbóke lórí síìtì ìbá sún lẹ́yìn o. Ẹ jọ ẹ bá sún sẹ́yìn o. Ẹ ṣe àmọ̀ pé kí ni o rárá.
Rọra mìíràn ò nínú ọ̀pọ̀ ènìyàn.
Àwé.
Nínú ọ̀pọ̀ ọkùnrin.
Ẹ̀hẹ́n.
Nínú ọ̀pọ̀ ọkùnrin.
Àwé o.
Ọlọ́jà ìjẹ́ bọ̀ nìkan bẹ̀ o. Ẹ ṣe ẹ ṣeré. Ẹ̀ṣọ́ bá nù kan náà kọ́ máa yé jíjẹ èmi tèka mọ́ máa yé jíjẹ. Kàn kúrú èyí kò mí o. Máa ṣàdúrà máa fò sókè ọ̀rá mi àyà gágágá sí ni o. Elémùrè mi. Ayé bẹ́ lẹ́kìtì o, ayé bẹ́ lẹ́kìtì. Ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àwọn èsì ó kàn mí kìkìtì náà ẹgbẹ́ ayé náà mẹ́jẹ ni.
Ọmọ dára mẹ́ra. Dára mẹ́ra ò
Nínú ọ̀pọ̀ ènìyàn, nínú ọ̀pọ̀ ọkùnrin, nínú ọ̀pọ̀ ọkùnrin.
Àwé. Àwé o.
Ọlọ́jẹ̀ mi ṣe bọ̀ nìkan bẹ̀ o. Fáyẹ̀mí mi rọra mi rà. Rọra mi rà ò nínú ọ̀pọ̀ ènìyàn, nínú ọ̀pọ̀ ọkùnrin, nínú ọ̀pọ̀ ọkùnrin.
Àwé o.
Ọlọ́jẹ̀ mi ṣe bọ̀ nìkan bẹ̀ o. Eye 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 o. Hey! Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Kọ́nsá
kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí. Fáyẹmí àṣẹrẹ kan sí o, ọjà àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Ọba mórí sọlẹ̀ Fáyẹmí tí àṣẹrẹ kan sí o.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Ọba àyànbẹ́jẹ àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Ọ̀tàrígbó lọ́rùn ọ̀tọ́ba lọ́rùn tẹ̀jòyè lọ́rùn.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Ìwòsàn fẹ́lẹ́fẹ́ sọ ni òó ṣe ò bàbá.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Òṣè kan ṣe ṣàdóre tèrètè kan ṣe kọ́lé bá.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Ìjẹ̀rò tí a ṣe bẹ́ẹ̀ àríre tèrètè.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Arámọ̀kọ náà adébẹ̀ náà yàtọ̀.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí o.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí o.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Ọba àmórí sọlẹ̀ Fáyẹmí tí àṣẹrẹ kan sí o.
Kọ́nsá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Kọ́nsá kan fò
Kan fò Fáyẹmí tí a ṣẹrẹ kan sí.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Mo kí jàrú ọmọra lóyìn ogun.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ọ̀rọ̀ Yẹmí adára mo dùn mí okú ọ̀nìrè.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ọkùnrin pẹ́kẹ́lẹ́ bíi Fílàní máa gbádùn ọ̀rá rẹ̀.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Kànzá kan fò etí àṣẹrẹ kan sí.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Kànzá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Olóko méjì ọ̀nà ranranran.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ẹlẹ́rẹ̀kejì Fáyẹmí kọjú sí kọ̀rí àṣẹ bẹ́ẹ̀.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ẹlẹ́rẹ̀kejì Fáyẹmí àṣejèrò bẹ́ẹ̀ o.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ẹlẹ́rẹ̀kejì Fáyẹmí fẹ́ aṣara mọ́ kan.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Kànzá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Kànzá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Kànzá kan fò Fáyẹmí tí àṣẹrẹ kan sí o.
Sábà fò Fáyẹmí tí a ṣẹlẹ̀ kan sí.
Ó tó.
Èyí o.
Ọgbà Fáyẹmí.
Ọgbà èyí o.
Ọgbà kése iwu.
Ọgbà èyí o.
Síkíọ́rìtì ó pé ṣáṣá.
Ọgbà èyí o.
Èso lè òru.
Ọgbà èyí o.
Ọlẹ́kàlùkù èsùn wọ̀ o.
Ọgbà èyí o.
Ọgbà lèyí o.
Ọgbà èyí o.
Ọdún bá jókòó pọ̀ Adébáyọ̀ o.
Ọgbà èyí o.
Àmọ́ pípa ló pè mìíràn.
Ọgbà èyí o.
Ọgbà lèyí.
Ọgbà èyí o.
Ọgbà Adébáyọ̀ ni.
Ọgbà èyí o.
Ọgbà lèyí.
Ọgbà èyí o.
Ọgbà Fáyẹmí o.
Ọgbà èyí o.
Ọgbà Fáyẹmí o.
Ọgbà èyí o.
Àdìgbò ìgbé oṣù.
Ọgbà èyí o.
Ọba ìgbàwòsàn ọ̀fẹ́.
Ọgbà èyí o.
Ìlera ọ̀fẹ́ lọ.
Ọgbà èyí o.
Ọgbà lèyí o.
Ọgbà èyí o.
Ọgbà lèyí o.
Ọgbà èyí o.
Ọgbà lèyí o.
Ọgbà èyí o.
Kábíyèsí ọba Ádámọ̀ o.
Ọgbà èyí o.
Òun lálágbàdé tó lò Èkìtì.
Ọgbà èyí o.
Àsìkò rẹ̀ á tu ọba lọ́ra.
Ọgbà èyí o.
Aboyún ilé bí wẹ́rẹ́.
Ọgbà èyí o.
Àgọ̀kẹ́lẹ́ bá bọ́ oṣù.
Ọgbà èyí o.
Ọgbà lèyí o.
Ọgbà èyí o.
Nínú ètò látẹ̀síwájú o.
Mr. Governor, sir, distinguished ladies and gentlemen, we're now going to take brief remarks by the outgoing chairman, the Owaoye of Okemesi. Kabiyesi, you're very much welcome, sir.
God and the leadership of this state, together with my colleague Royal Majesties, have made possible. So as I stand to thank God, I stand to thank men. My tenure as chairman of the Obas has been a tenure where everyone connected with me, directly or indirectly, was a stakeholder. In fact, when one thinks of stock taking, the goodness of the Lord and how far one has fared, a reasonable mind will agree with me that no appreciation of any magnitude will suffice to make for what God has done during my tenure as chairman of Council of Obas. So, from the highest hierarchy of leadership in the state to the lowest cadre of leaders, I acknowledge my indebtedness of this necessary appreciation with all humility. Without you, the Owa of Okemesi would not have performed. More credit should be given to the man at the center of gravity, His Excellency Dr. Kayode Fayemi, who, with God on his side, orchestrated and set in motion the machinery with the Council of Ekiti State Obas and almost the highest mark of respect, of dignity among councils of Obas in the Southwest. For instance, on several occasions, the chairman of Ekiti Obas will be invited to attend national functions and to address Obas from other states. No honor is greater for an Oba from the land of the honor.
The climax of my experiences was the conferment of the Commander of the Order of the Niger, awarded on me by His Excellency, President Goodluck Jonathan, which was planned, masterminded, engineered, and executed by Dr. Kayode Fayemi. Furthermore, going through the memory lane, there are other things I like worthy of mention, which His Excellency did to upgrade the image of Ekiti Obas. Permit me therefore to touch on some patriotic gestures or achievements by the state government recorded during my tenure. But before then, sirs, ladies and gentlemen, let it be known to all and sundry that the government of the day has not bought me nor any Oba under my leadership to become a paid piper. Nobody has dictated any tune to the Owa of Okemesi to play nor designated him to eulogize or praising a leader. But I see it as an act of cowardice or even an indirect ingratitude when instead of relaying a good deed for the sake of commendation, you swerve from the path of righteousness, justice, and fair play to cascade into a biased umpire, beating about the bush, calling a spade a spoon, and giving thee the honor meant for her. Therefore, let me take His Excellency to the Order of Governors for posterity assessment as one, the first Ekiti State Governor to introduce electronic payment of workers' monthly salary, which has consequently reduced fraud and daylight robbery of workers' hard-earned salary. The first Ekiti State Governor to introduce an organized welfare scheme for the aged of 65 years and above to receive monthly stipend to support themselves until death. Three, the first governor to bring massive computer education by supplying both teachers and students laptop computers to train while in school. The first governor to renovate and roof public school buildings and palaces with costly aluminum iron sheets that will not rust for donkey years. To reorganize the State Council of Obas so that any recognized crown Oba can become chairman of Obas Council when it is his turn. I am not trying to say that past administrations did not do anything. In fact, there has been no administration here in Ekiti State which has not left a record or two of something done or created for coming administration to build upon. This is why I have said we leave everybody's act or deed for posterity to assess. For instance, to the best of my knowledge, no sane observer will deny the fact that the state governor has succeeded at least to a diplomatic extent of the economy and the citizenry with his eight-point agenda for effective administration of the state. On the issue of peace, Governor Fayemi is like a husbandman heading a multi-polygamous family. This family is Ekiti State, the ship of which he has steered with a perfect husbandry. In some state of the federation, the daily news summaries have abduction of eminent citizens, assassinations, kidnapping, banditry, vandalism, and the rest of the vices or anarchy. But here in Ekiti State, let anyone tell me if we have not had it so peaceful. Still on peace, I am grateful to God for giving me the grace to reminisce on what transpired during my tenure, because at the time in question, we did not record any case of aborted peace talk between the Obas and the state government. Granting of autonomy to new farm communities is another thing on record. This has contributed much to bringing the government nearer to the people. By this laudable action of the government, the question of marginalization that had thrived in such communities was permanently nipped in the bud. To enhance the dignity of the throne, the visionary state governor purchased a fleet of new cars for the Obas. Therefore, the situation where Obas have difficulties attending public functions has become a thing of the past.
The era of Rickety Tokunbo Cars no longer the position of Ekiti Obas. The completion of the Royal Compendium is of note in the annals of history of chieftaincy in the state. What the state government has put in place now will undoubtedly pave way for the coming generation to manage effectively the chieftaincy affairs in the state. Appreciation. As earlier posted in this speech, I will ever remain grateful to this administration for putting me in place and for enabling me to put new things or new ideas in place. My fellow Obas really ran me to achieve much. Without them, I would not have been able to come up with this catalog of testimonies today. I appreciate the State EXCO and the State House of Assembly who have given me the atmosphere to operate as chairman of the Ekiti State Council of Obas. The media houses and the media men have contributed much to publicize and propagate the activities of the Council of Obas. The attending recognition and respect that this has promoted will forever remain indelible in the annals of Ekiti Obas history. At this point, I want to urge Your Majesty to extend the same love, support, and encouragement to the incoming chairman, the Kabiyesi Onitaji of Itaju, to ensure continuity of progress in the traditional council. I may not conclude my appreciation without other cadres of tiers of government, that is the judiciary, which was aware of my recent court confirmation as the rightful Owa of Okemesi, the local government council, which regularly ensures the release of my monthly entitlements from government and parastatals, which make up the networks that stabilize the communications between the Obas and the state. I see myself as the luckiest Oba who came on stage at his very appointed time. The multiple gestures and opportunities which surrounded and embroidered my tenure can only be reciprocated by posterity, who I believe will never be biased or hesitate to give this administration a pass mark. Let me return to Ode Ara, my official residence, to appreciate my people, the great Okemesi who put me on the throne of my fathers. I am grateful to the aged, to the youth, to my contemporaries, and to my children. I am grateful to the ministers of God who weave round me a spiritual security network that guarantees my going out and my coming in before God and man. I am grateful to the Oloris and my elder siblings in the family for everything they are to me. Finally, I am grateful to God who gave all the aforementioned personality unto me and who gave me unto them. May God spare us more years to live long and continue application of this anticipated benevolence upon us all. Thank you and God bless.
Ẹ̀mí mú lẹ́tà tìka kò mọ́ mọ́ alẹ́ tòní. Wọ́n sì kọ́ lẹ́tà tìka ní Yorùbá ẹgbẹ́ àyè nọ́mbà 1. Ẹ ò sí gómìnà tí ń gbọ́ mi. Ìlẹ́tà yẹn láti nọ́mbà 1 ọ̀run rere kọ́tà ọ̀tún Elédùmarè sí ọmọ mi Jọ̀ọ́nú Ẹ̀lì Fáyẹmí. Oníṣẹ́ àlàáfíà ni ìyàwó mi Erelú Bísí ìpínlẹ̀ Èkìtì. Ó ní ìwọ gbogbo ọmọ ìpínlẹ̀ pé ó jẹ́ ohun tí nítorí tí o fi owó ara rẹ rà fún tó fi owó ara kó o pè fún Erùgàlẹ̀ ọba Yorùbá ẹgbẹ́. Inú bí mi gidi sí ọ o, torí ẹnu tí èèyàn bá ti ní. Káyọ̀dé ó gbélé dùn mí o, fún Erùgàlẹ̀ ìdájọ́ mi nìyí o. Ìwọ ọmọ mi John Káyọ̀dé Fáyẹmí tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, nítorí kò kọ etí ọ̀pọ̀ iṣẹ́ àṣẹ mi ìyá rẹ̀ Dọ́kàsì Fáyẹmí láta ìdè ọ̀run dípò ọdún 4 tí o máa fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, àwọn ogun ọ̀run wọ́n tún sọ di ọdún 8.
Ó dàrú lágbára Ọlọ́run. Ẹ ṣé o. His Excellency, ẹ bá délé, ẹ bá mi kí màmá mi o. Ìyàwó yín, ìyá alábàríkà tí wọ́n ní ẹ̀mí rẹ̀. Mo ti ní ìyàwó gómìnà tó ní ẹ̀mí rẹ̀. Wà láì gẹ́gẹ́ ní wọn wà ẹ tó dọ́dọ̀ wọn, wọ́n ti máa kí, wọ́n ti máa pẹ́ ilé, ẹ jọ pẹ́ lórí ipò, ẹ jọ pẹ́ lórí ọlá. Bẹ́ẹ̀ sì tó lóore, ọmọ yìí ló máa dára lójú ilé lágbára Ọlọ́run. Wọ́n wá pè mí láti kó. Mo gba kọ́ọ̀kan láti kó nísìnyí. Wọ́n ní WAEC tó lọ nípínlẹ̀ Èkìtì lé tó lọ. Wọ́n ní 7%, 7% lọ́mọ Èkìtì tó mú pépà rẹ̀ sẹ́mi. Wà láì ní ìsìn ni wọ́n pè mí. Wọ́n wá ní tẹ́lẹ̀ láti gbà tí gómìnà ti gbé kọ̀ǹpútà fún wọn, tí wọ́n ní opportunity láti lò ó, láti wọlé, láti jáde lórí ìmọ̀ wọn. 70% ní ọmọ tó pass. From 7% to 70%. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ gómìnà wa. Kí olórí ní pàtẹ́wọ́ gómìnà wa. From 7% to 70%. Result WAEC ní tó jáde from WAEC headquarter l'Ékòó báyìí. Kí la tó wá fẹ́ ní agbára Ọlọ́run, ìpínlẹ̀ Èkìtì ò ní bàjẹ́. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà wa o. Torí tó dára, ó fẹ́ rere, ohun tí ò dára, ẹni burúkú ní fẹ́ o.
Ọ̀pápá tí pamọ́ láyà bí ìgbàdó, àtàtà túrú, àtùtùrù tata, ọ̀dàmọ̀lápá morókò.
Your Excellency, the Deputy Governor of Ekiti State, gentlemen of the press. I have the greatest pleasure to address our people at this important occasion of the inauguration of the reconstituted Ekiti State Council of Traditional Rulers. It marks the beginning of another era in the administration of the traditional institution in our state. The last council was dissolved on the 31st of July 2013, following the expiration of the tenure of members as stipulated by Section 5 of Establishment of the Council of Traditional Rulers, Law Number 3 of the year 2000. I must, at this juncture, place on record my own profound appreciation of the good work done by the outgoing council, which was presided over by His Royal Majesty, Oba Michael Gbadebo Adedeji, the Owa Oye of Okemesi, CON FCIA. The council has then constituted, and indeed all the crowned heads in our great state have played a great role in advancing the achievement of this administration's 8-point agenda. This accounts for the central role that the traditional institution plays as a key stakeholder in the development of our great state. I have the greatest respect for the institution, and I also appreciate God for giving us the caliber, the pedigree of Obas who are very knowledgeable, who are very wise, who are very dedicated, and who are very peace-loving. I am certain that the new council will build upon the legacy of the predecessors and help consolidate on the bottom-up participatory governance model that this administration is institutionalizing in our great state. I am very grateful to you. May you live and reign longer than your forefathers. The new council consists of 56 members under the chairmanship of His Royal Majesty Oba Idowu Adamu Babalola, the Onitaji of Itaji Ekiti. The tenure of the new council, whose effective date of commencement is the 1st of August 2013, And which is being formally inaugurated today, is for a period of 2 years. I want to emphasize that the membership of the council is based on institutions and not individuals holding the title. I congratulate the newly appointed chairman and members of the council for this well-deserved honor. In accordance with Section 2, Subsection 1 of the law that established the Ekiti State Council of Traditional Rulers, the council shall have powers to advise the government on any chieftaincy matters or any matters of public policy concerning traditional rulers or any other class of chiefs. In addition, the council shall advise the governor on matters relating to customary law or cultural affairs, intercommunal relations, chieftaincy matters, maintenance of public order within the state or any part thereof, and such other matters as the governors may direct. I want to seize this opportunity to appeal to our people in the state through our royal fathers to always exercise restraint in bringing the traditional institutions into disrepute by engaging ourselves in unnecessary court cases. This does not mean that the judiciary should not be approached in redressing naughty chieftaincy matters. This should, however, be seen as the last resort after all avenues for amicable resolutions have been exhausted. In doing this, the unnecessary delay, rancor, and bad blood that are usually associated with court cases would have been avoided. Chieftaincy matters should always be resolved without discontent, petitions, insinuations, blackmail, and litigation, as it was the case during the time of our forefathers. Let me assure our royal fathers that this government will make your welfare its utmost priority within the available resources to us, as we have consistently done since we came into office. The introduction of a special healthcare program for our traditional rulers, tagged Ilera Láàfin, attests to our sincerity of purpose in this direction. We have recently concluded the first phase of Ilera Láàfin and shall soon embark on the second phase to ensure that all our traditional rulers, their family members, their chiefs, and their immediate nuclear people are covered by Ilera Láàfin. We shall also not relent in our efforts at improving the quality of life of the generality of our people in line with our 8-point agenda. All these are geared towards making life more meaningful for our people and making poverty history in the land of honor, Ekiti State, Nigeria. We enjoin all and sundry to maintain peace and to cooperate with the government to enable us achieve these noble goals of peace in our land, progress for our people, freedom for all. Your Excellency, Right Honorable Speaker, our Royal Fathers, distinguished ladies and gentlemen, it is in recognition of the crucial role which our traditional rulers are playing in running the affairs of their communities and the need to accord the traditional institution the dignity, prestige, and honor it deserves, that this administration has purchased befitting brand new cars, which will be distributed immediately after this inauguration ceremony All our Obas. We have not stopped there. I have directed the Bureau of Chieftaincy Affairs to work out modalities for the maintenance of these vehicles being given out today to our traditional rulers. Once again, Kabiyesi, I congratulate our new chairman, Council of Traditional Rulers. I pay extreme gratitude to our outgoing chairman who worked with us in all areas, who supported this administration unflinchingly, who advised me in private on things that he believed were not going right, and publicly adored the government. I want to commend Kabiyesi Owa of Okemesi and hope that the legacy of commitment, of loyalty to the cause of Ekiti land, of progress, shall be the watchword of the succeeding chairman and the entire Council of Traditional Rulers in our state. Your Excellency, Right Honorable Speaker, Our Royal Majesty, distinguished ladies and gentlemen, it is now my pleasure and my privilege to inaugurate the Ekiti State Council of Traditional Rulers to the glory of God and to the benefit of the good people of Ekiti State in particular and Nigeria in general, and welcome our new chairman, Oba Idowu Aramo Babalola, the Onitaji of Itaji Ekiti, as the chairman of Ekiti State Council of Traditional Rulers.
Rotimi? Spread out, spread out, spread out. Please, please.
Your Excellency, Right Honorable Speaker, Our Royal Majesty, let me formally inaugurate and launch into safe use the vehicles that have been procured for Our Royal Majesties. I'm going to try and do this in four categories. As is customary, we have a brand new car for the chairman in his capacity as chairman of the Council of Traditional Rulers. So that's the first vehicle that we shall be presenting after the general launch. And then we will present in hierarchical order the various vehicles for the Pelu Pelu Obas, the grade A Obas, and then the grade B and C Obas. We will do one each, because if we were to distribute all the cars to all the Obas there, I will probably not leave here till 6 o'clock. So I will do the representative presentation, and then the Kabiyesi's will receive their cars subsequently. So to the glory of God, the comfort of Our Royal Majesties, and the peace and progress of our communities, I hereby inaugurate the new vehicles for Our Royal Majesties. In Jesus' mighty name. Now the presentation. Chairman of the Council of Traditional Rulers, I hereby present you with this brand new Land Cruiser Jeep. I think they want to see you. To the glory of God,
To your comfort and safety, and to the pleasure of your community and the entire council as a whole. Congratulations. I think we need to do the others. Yes. The representatives of our forebears right here on earth. And it is with pride and privilege that I present this vehicle to Kabiyesi Ore of Mobaland, who is one of our foremost Pelu Pelu Obas in Ekiti State. And this is just a representation of what goes to all the other Obas in that category. To the glory of God and the benefit of our people, the pleasure of our community, and safety of Kabiyesi and his family. Thank you. And the benefit of our people, to the safety and comfort of Kabiyesi Olotunja of Otunja Ekiti in Ikole local government, I hereby present this Ford Taurus car to Kabiyesi for your use, for your safety, for service to the community and to our state, and to the glory of God. Thank you. God bless you. My pleasure and a distinct honor to present this vehicle to Kabiyesi Oniro of Iro Ekiti in Gbonyin local government, to the glory of God, to the benefit and comfort of Kabiyesi, the honor of Iro people, and as a blessing to our traditional institution in Ekiti State. It is with pride that I hand over the key to the car. Kabiyesi, congratulations.
Acceptance speech made by His Royal Majesty Ọba Sọ̀rọ̀ Alhaji Idowu Adamu Babalola, Onitaji of Itaji Ekiti, the Chairman of Ekiti State Council of Obas. Your Excellency, the Governor of Ekiti State, Dr. Kayode Fayemi. Your Excellency, Erelu Bisi Fayemi, the wife of the governor. Your Excellency, the Deputy Governor of Ekiti State, Professor Modupe Adelabu. The Speaker, Ekiti State House of Assembly, other honorable members of the State Council of Assembly, the Chief Judge of the state, the Secretary to the State Government, members of the State Executive Council, the Head of Service, the Chief of Staff to the Governor, our Lords Temporal and Spiritual, the Special Advisor to the Governor on Chieftaincy Affairs, Honorable Chief Aderemi Ajayi, Your Royal Majesties and
Seize this opportunity to express my gratitude to His Excellency, Dr. John Kayode Fayemi, Her Excellency, the Deputy Governor and the Government of Ekiti State for appointing me as Chairman of Council of Obas. Although it is a legitimate appointment that you have made, if you did otherwise, people have questioned your authority. I am fully well grateful. The honor done to me is for all those who have elements of godliness in them, that is, the generality of the Ekiti people. It is my prayer that Ekiti State will witness to more peace, progress, and development with the cooperation of all Kabiyesi, who I am sure will unite together to maintain peace in their domains, fight poverty, backwardness, and banish ignorance in our dear state. I seize this opportunity to thank them all. And Allah will give them long life on their father's throne.
Don't Alhaji Ro our collect.
Or in love. I appeal to the Oloris to continue to support the Kabiyesi so that the onerous task of leadership can be accomplished. The government of Dr. John Kayode Fayemi has tried to give our state a befitting home. He has made a lot of social welfare, health, security, education, and other legacy projects.
Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. It is on behalf of the generality of all Kábíyèsí in Ekiti State that I'm saying, àdúrà ọba ṣòro gbà lédè òyìnbó. Ẹ̀yin ọba aláyé, ilé yín ò ní bàjẹ́ o, ìlú ò ní gbóná mọ́ yín o, ogun pẹ́ẹ́ntúká kò ní wọ ààfin wa, àìríjẹ àìrímu Ọlọ́run ní fi ìyàn bá wa wí o. Ní ká máa rin ìlú ìdí wọn bá sáré nínú ìdààmú kò ní ká wa mọ́ o. Those of us ẹ̀yin olórí, I want to welcome you to this ceremony and thank you for being part of this development. Àní fi ilé yín sẹ́yìn kùlé láàfin. Àwọn ọba ò ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọmọ yín, our clerics, Christian and Muslims alike, ẹ̀ bá lé láyọ̀. Ibi tí a fi yín sí bí aṣáájú ẹ̀sìn ẹ̀ ní bàjẹ́ o. I want to thank men